Gbogbo àyè ni mo nílé ní ṣe rí pé inú ilé mi ni mo wà, inú yàrá mi mo wà lórí bẹ́ẹ̀, wardrobe mi nìyẹn. Ṣe ti rí? Fún àǹfààní ẹ̀yin tí ẹ lọ sórí page mi, mo post picture man tó lu ìyàwó ẹ̀ fọ́ lórí yẹn. Ẹ wá lọ sórí page mi yẹn ní kí n try láti pe àwọn méjèèjì kí n mọ nǹkan tó ṣẹlẹ̀. Òun ni mo ṣe fẹ́ wá da yín lóhùn èsì ọ̀rọ̀ yín. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni obìnrin ìbá ṣe gangan tí ọkùnrin máa fi fún nígbò? Kódà the worst tó lè ṣẹlẹ̀ ni wípé kó wọnú yàrá ẹ̀, kó bá ọkùnrin míì ní orí obìnrin yẹn lórí bẹ́ẹ̀dì ẹ̀. Ọkùnrin tó bá bá ló ṣeé ṣe kó bá jà. Àní nílùú yìí, tí olè bá jà ẹ́, tó wọnú ilé ẹ̀, tó wá jalè, o ò gbúdọ̀ lu olè, o kò lè try láti escape. Tó bá lu olè àbó gbá olè létí, tọ́lọ́pàá bá mú ẹ, wá ṣẹ̀wọ̀n. Wọ́n lu olè nílùú yìí. Náà kí lóbìnrin ò bá ṣe tó lè warrant kí ọkùnrin tó jẹ́ lecturer ní LAUTECH? Mo sì ń bọ̀ pẹ̀lú ọkùnrin yẹn o. Ẹ mo sì ń bọ̀ pẹ̀lú ẹ. Mo ti bá yín gbé, mo gbé picture ẹ̀ síta. Ẹ̀yin ẹ̀yẹn bá mi kí. Nọ́mbà ẹ̀ ló wà ń ta yẹn àti picture ẹ̀. Àwọn family ọmọbìnrin yẹn ti get in touch pẹ̀lú mi. Nọ́mbà ọkùnrin yẹn ló wà ń ta yẹn pẹ̀lú picture ẹ̀. Ẹ bá mi kí, kẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, pé Ọlọ́run á máa bá mi ṣagbára ẹ̀ dọ̀tun o. Kí ni obìnrin ìbá ṣe fún ẹ̀yin wèrè kan tẹ́ ń béèrè stupid question lọ́wọ́ mi pé ẹ I'm not in support of the man o, but I should get to the me, I don't want to get to the bottom of such matter. Mi ò fẹ́ get to the bottom of such matter. Kí lobìnrin ò bá ṣe tó máa fi fún obìnrin nígbò, tó máa fi fún obìnrin ní mark ayérayé níbi forehead ẹ̀? Ẹ̀yin wèrè kan wá ní I don't want to call the man. As long as mo ti establish ọmọ, mo ti bá àwọn tó yẹ kí n bá sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀, tí mo dẹ̀ ti establish, tó tún sọ wípé habitual character ọkùnrin yẹn ni, kò ṣẹ̀ṣẹ̀ máa na obìnrin yẹn, bó ṣe máa nà nìyẹn. And you call yourself a lecturer ní LAUTECH University. Mo máa gbé orúkọ ẹ jáde káwọn management university ẹ̀ kọ́ lè mọ̀rú èèyàn tó jẹ́. You call yourself a lecturer ní university ní Nàìjíríà. Ó dẹ bí mo ṣe jẹ́ nọ́ọ̀sì, ó ní àwọn boundaries kan tí mi ò gbúdọ̀ cross tí n bá fẹ́ pàdánù pin mi. Ó ní àwọn nǹkan tí mi ò gbúdọ̀ ṣe. So ìwọ tó péré ní akẹ́kọ̀ọ́ tó ń lecture ní university, ó lu obìnrin, ó gbé obìnrin ní ìgbò, ó ya ojú obìnrin bẹ́ẹ̀ yẹn, ẹ wá ń sọ fún mi pé mi ò fẹ́ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn, mi ì fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ni obìnrin ò bá ṣe tó lè warrant kéèyàn treat obìnrin bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní kí n lọ máa I don't want to call both of them. I don't want to call the man. I'm not interested. I don't want to find out anything from the man. Tó bá jẹ́ ibi báyìí ni wọ́n ti fẹ́ mọ nǹkan tí obìnrin yẹn ṣe fún ẹ, tó ti lè rí àpá ẹ̀jẹ̀ lórí obìnrin yẹn, wàá tiẹ̀ tí kọ́kọ́ kúrò, wàá kọ́kọ́ wọn lẹ̀ fún ẹ náà, wàá kọ́kọ́ wọn ilẹ̀ fún ẹ. Mo ò fẹ́ mọ nǹkan tóbìnrin yẹn ṣe, mo ò fẹ́ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn. Ọládipúpọ̀ Ọpẹ́yẹmí, olórí burúkú, olòṣì, játijàti èèyàn, olóòórùn, amukumẹ́kọ, òpònú, akíràdà, ọ̀dẹ̀, ọ̀lẹ. Irú yín náà lẹ máa ń na obìnrin. Ó ní shut up and advise the woman. Kí n advise the woman? Kò ní dáa fún ẹ. Ó máa kúkú obìnrin, ọwọ́ obìnrin ló máa kú sí. Okú ẹ ò ní ṣiṣẹ́, ò ní jèrè. Ẹ wá ní kí advice woman, obìnrin tí wọ́n fọ́ tó ṣọ́ lórí, tó fún lápá yẹn, advice wo ni mo fẹ́ fún jàre? Advice wo ló fẹ́ fún? Ẹ bá mi fi comment sí abẹ́ Ọládipúpọ̀ ọpẹ́ Ọládipúpọ̀. Òṣì, òṣì yẹ, òfò di púpọ̀, orí burúkú di púpọ̀, òṣì yẹ, ìranù di púpọ̀, ìdààmú di púpọ̀ láyé ẹ. Ẹ bá ń fi comment sábẹ́ ẹ kí n gbà dànù sínú gálò. Advice wo ni mo fẹ́ fún obìnrin? Wọ́n mú obìnrin, wọ́n fọ́, wọ́n ṣe orí ẹ̀bẹ̀ yẹn. A lecturer tó ń teach ní, tó ń lecture ní LAUTECH University, ó ṣe ìyàwó ẹ̀bẹ̀ yẹn. Ẹ wá ní kí n wá pè jókòó, kí n máa bá a sọ pé kí ni ìyàwó ẹ̀ ṣe fún. Ọlọ́run ò ní jẹ́. Mo sì ń bọ̀, mi ò tí ì dé, mo ń mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ti bá ẹjọ́. Ẹ̀yin èèyàn, ẹ bá mi kí obìnrin yẹn, ẹ bá mi kí obìnrin yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí obìnrin yẹn, ẹ bá mi kí obìnrin yẹn, ẹ bá mi kí obìnrin yẹn sí ẹ bá mi kí ọkùnrin tó wà lórí péjì mi. Ẹ bá mi kí, ẹ bá mi pè é. Mo ti fi phone number ẹ̀ síbẹ̀. Ẹ bá mi pè é, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o. Bó ṣe ya obìnrin yẹn lójú rẹ̀ la máa máa rí o. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ bá mi kí, ẹ bá mi dúpẹ́. Picture ẹ̀ gan ti wà ń bẹ̀. Ẹ jẹ́ kó lọ pé mi lọ sí court. Mo ní picture obìnrin yẹn lọ. Ẹ bá mi kí, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ bá mi sọ fún pé ó ṣe é, kẹ́ wá sọ fún pé ó máa gbà mí lálejò láìpẹ́. Mo máa ṣe show fún.
Mi tí ráyè ni o. Ẹni mo máa, àwọn ìyá mi kan náà máa ṣe show fún, mo máa ṣe show fún pé ó máa gbà mí lálejò láìpẹ́. LAUTECH University, wọ́n ní àwọn lecturer tó ń kọ́yàn ń bẹ̀, wọ́n máa ń lùyàwó wọn ni. Example, man tó ń kọ́ man yẹn, LAUTECH ló ti ń ṣiṣẹ́, lecturer dẹ̀ ní LAUTECH. So a ti gbà pé àwọn lecturer kan wà ní LAUTECH University tó máa ń lùyàwó, tó bẹ́yàwó lórí. A ti mọ̀ bẹ́ẹ̀. So àwa ń bọ̀ fún, à ń bọ̀ fún. Àní àwọn ìwà tá à ní rí lọ́wọ́ àwọn ọmọ garage, àwọn ọmọ tí ó kàwé, ọwọ́ àwọn tó kàwé la ti ń rí, ọwọ́ àwọn onítàyè òfò, àwọn onítàyè ìranù la ti ń rí. LAUTECH University ló ti ń lecture. Ẹ bá ń kí, nọ́mbà ẹ ti wà ń bẹ̀. Ẹ bá mi kí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o, wípé ó ṣe gan o. Ẹ bá mi kí LAUTECH University, àwọn ìkọ́nà àwọn lecturer tó ń kọ́ àwọn ọmọ, torí irú ẹ̀kọ́ tí yẹn máa kọ́ wọn, bí àwọn ọmọ ọkùnrin ṣe máa lu ìyàwó wọn, bí àwọn ọmọ obìnrin ṣe máa lu ọkọ wọn, irú ẹ̀kọ́ tó ń kọ́ wọn nìyẹn. LAUTECH University ló wà, ibẹ̀ ló ti ń lecture. Ó dẹ̀ fi ìgbò ya ìyàwó ẹ̀ lórí. Ó tún sọ pé ìyàwó òun díbọ́ ni. Message tó transpire láàrin òun àti ọmọ ẹ̀, ó wà ń bí. Ọmọ send message sí wípé ó pe ọmọ, ọmọ ò dá lóhùn. Ó wá ó pe ọmọ, ọmọ ò dá lóhùn. Èyí tó máa fi béèrè pé kí ló ṣẹlẹ̀, ọmọ tí ò ń ṣe ọmọ àlè. Ẹ jẹ́ ń kà á fún yín. Ó pe ọmọ, ọmọ ò dá ló wá ní, "Adébọ́lá, I am calling you, but you refuse to pick my call since yesterday morning." Nígbà tó ti lù yá ẹ̀ tán, ó ṣe máa pick call ẹ̀? "I am so sorry for you. I won't say more than this for now. Since Thursday, 6 July 2023." Why are you so sorry for me? Ọmọ bá ní, "Why are you so sorry for me, sir? Last time I checked, you are the one that did something bad." Ọmọ ló sọ fún bàbá ẹ̀ bẹ́ẹ̀ o. "Because you are my father, that doesn't mean I should not tell you the truth, sir. Dad, I am not a kid anymore. And same thing to my siblings too. I will be out of school very soon. What you did to mom, if it's my husband that did that to me, what will you say?" Ntọ́mọ yẹn sọ nìyẹn pé what you did to my mom, if it was my husband that did that to me, what would you say? Ó sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀. Mo ń bọ̀ o. Ó ní, "I am not supporting my mom here, but what if she died that night? What will you do or say?" Ó ti kú náà nìyẹn. No matter what your wife did to you. Ẹ wo ọmọ ló ń advice bàbá o. No matter what your wife did to you, I don't have to beat you. Don't, okay, ẹ má gbà bó ṣe kọ́ nìyẹn o. You don't have to beat because you are a Christian. No matter what your, ọmọ ló ń advice bàbá ẹ o. No matter what your wife did to you, you don't have to beat. Irú wọn yẹn dẹ̀ lọ church, pastor ni wọn. Because you are a Christian and it is not in the Bible for a husband to beat his wife. Ọmọ ló ń sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀. Because I am not happy with you, sir. Ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀ o. Dad, if you are not ready to make things right with your wife, I am sorry. I am sorry to say, ó ní, I am sorry to say this. I am not ready to talk to you. I am not ready to see you. The revelation of what your mother said some months ago has come to reality. Yes, because ẹ rí bàbá, ẹ wo èsì tí bàbá ẹ fún. Good. The revelation of what your mother said some months ago has come to stay. Don't you know your mother very well? Ó pé ẹran ìyá ni màmá ẹ̀. And for you to talk to me like this, you must be very stupid. Ẹ wo nǹkan tó sọ fọmọ. Ẹ jọ, ẹ rí pé ẹranko ni bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọkùnrin tó jẹ́ wípé wọn ò wọ́t láti jẹ́ ọkùnrin, wọn ò wọ́t láti jẹ́ bàbá. Olórí burúkú ọkùnrin ni wọ́n, ẹranko ni. Lecturer for that matter, tó ń lecture ní LAUTECH University. Ẹ wo bó ṣe, ẹ wo nǹkan tí ọmọ sọ, ẹ wo nǹkan tó sọ fún ọmọ. Ó ní, "You must be very stupid." Ẹ ti mọ̀ pé wèrè, gaslighter, terrorist, controlling freak òun ni. I am okay with this. All what your mother said has come to fulfillment. After spending my time, energy, sweat, and all my resources to nurture you from your mother's womb till where you are today without your mother's support. Òun ló ní kóbìnrin yẹn má ṣiṣẹ́ o. Obìnrin yẹn ní NCE o. Obìnrin yẹn fẹ́ gbaṣẹ́ local government. Ó ní kó má ṣiṣẹ́ local government yìí pé torí pé wọ́n máa ń dó wọn ni. Ṣé ti gbọ́, ẹ̀yin obìnrin? Ohun tí wọ́n bá sọ yín dà, ohun tó bá sọ yín dà, òun náà máa fi bú yín. Òun ló ní pé kó má ṣiṣẹ́ o. Òun náà ló tún sọ fún wípé kò sí support ẹ̀ nínú bóun ṣe tọ́jú ọmọ. Ṣé ẹ ti gbọ́? Mo ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ Ẹ jẹ́ yanjú Ọpẹ́yẹmí, ẹ jẹ́ yanjú òfó yẹ ẹ jẹ́ yanjú ẹ o. Ó dìgbà tó bá délé kó kílé o, bó o dọ́run kó ṣọ̀run re. Òfó yẹ, òfó yẹ. Ẹ máa gbọ́ o. Ó ní, "You can now open your brain and send this type of messages to me." Ìgbà tó fẹ́ pàyà ẹ̀, ìgbà tó fẹ́ pàyà ẹ̀. "I pity you and I will report you to people that matter." Ṣe rí wèrè aláìnítìjú ọkùnrin, bàbá òfò. "I don't believe you can send this type of message to me when you knew how your mother used to behave. I really pity you. I pray that may you not regret your decision." Wàá gbọ́rọ̀ tí ó bá yá. Ṣé ń gbọ́ o? Your mother said that my old age, none of you. Your mother said that at my old age, none of you, ó dárúkọ àwọn ọmọ yẹn, will never come to me and take care of me. Nígbà tó bá lùyà wọn, èmi náà ní jẹ́ kó look, èmi náà ní jẹ́ kó look after ẹ̀. Bó ló ti fẹ́ look after ẹ̀? And you make me laugh. Many people will see your messages you sent to me. Your mother want to turn you against me. She succeeded turning you against me. Nígbà tó ti lùyẹ̀, tó ti fọ́ lórí, ṣe rí ẹ rí pé ọkùnrin yẹn ti ń play victim? Ṣe rí pé ó ti ń play victim? So expect nígbà tó fọ́ orí ìyá ọmọ, ó fẹ́ kó máa embrace yẹ. Èèyàn kan á lù mí, á fọ́ orí mi, ọmọ mi á wá máa embrace ẹ. Kódà kí ọkùnrin yẹn jẹ́ áńgẹ́lì. Èyí táwọn ọmọ mi gbọ́ gan lẹ́yìn gan, ó sì ń dùn wọ́n. Ká tó máa wá sọ wípé o mú o fọ́ orí ìyá ẹ̀, ó wá fẹ́ kó máa wù ẹ́ bí áńgẹ́lì, kó máa worship ẹ. Nígbà tó fọ́ orí ìyá ẹ̀, tó jẹ́ pé òun ló gbé ìyá ẹ̀ lọ sí hospital, tó dẹ̀ wo pain tí ìyá yẹn go through, tó mọ̀ nígbà tí wọ́n rán orí ìyá yẹn, ó wá fẹ́ kó máa embrace ẹ nítorí pé ó jẹ́ bàbá. May you not regret your part. May you not regret the part of your mother you have chosen to be plying. Ṣé ń gbọ́ o? Thank you for your messages. I called you earlier. Ẹ máa gbọ́ o. Ó ní nítorí pé ó ti máa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹ máa ń wà ní financial bondage nígbà tẹ́ ẹ bá rí ọwọ́ yọ fọ́mọ. Ṣe rí sí pé obìnrin yìí rí sí tó ṣe ń jìyà rèé. Ó ní, "I called you early morning on Thursday." Ọkọ ló ń sọ bẹ́ẹ̀ fún bàbá, ló ń sọ bẹ́ẹ̀ fọmọ o. "To prepare you for your seminar." Nígbà tó ti lu ìyá tán, o rò pé inú ọmọ máa dùn sí ẹ, àbó ti dùn ni? Torí nǹkan tó ń gbà lọ́wọ́ ẹ̀ náà ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣe pàpà fìyà jẹ kó sì dànù. Ó ní, "I call you and pray for you and subsequently to send your pocket money to you, but you have chosen to molest your father. You have molested the mother. So the probability of the daughter not molesting you, ó slim, is 1 of 10. Your mother now stage managed the scene and make it look as if I beat her. She went to the hospital with her son and made video clip, and she kept circulating same to my family members and my close associates." Okay, ó forí gbá ni òòlù ibi tí wọ́n ti ń kọ̀ tẹ̀yẹ̀, òun ló yára ẹ̀. I presently in the church attending night of encounter with God. Oh, I will stop responding to your messages here for now. Please and please, I don't need your reply to this message. You are in your final year in the university and you are talking to me like this. Hey, yeah, ẹ gbọ́, controlling freak. Ọlọ́run má fi jẹ wá síbi tó nira. Daddy, I am not molesting you. It's because I love you. That's why I want you to make things right with her. Since when I have been born, I have never seen you and mom happy as a couple before. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ tọ́mọ ń sọ fún wọn bàbá? If I have another father, I will never send that kind of message or even talk about it to you. I will just be looking at both of you. I don't know what mom did to you that all this is going on, because all this has been happening since when I am a kid till now. Till now. Má jẹ́ kí n ṣépè fún bàbá yẹn, because ṣe rí nǹkan tọ́mọ yẹn sọ, ó send me back sí nǹkan tí mi ò fẹ́ rántí. Mo lè gbé bàbá yẹn ṣépè. You allow the child, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, o máa allow ọmọ ẹ kó ní this kind of memory, a memory that you have been under. No, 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 you have been under abuse since tí àwọn ọmọ ẹ kéré. Ó dẹ̀ jẹ́ kí àwọn ọmọ ẹ retain memory yẹn sí orí wọn títí tí wọ́n fi dàgbà. Ẹ gbọ́ nǹkan tọ́mọ yìí sọ. I don't know what mom did to you that all this is going on because of all mi mo bó ṣe kò yìnbọn yìí, that all this is going on because all this has been happening since when I'm a kid till now. Ẹ gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ. Ọmọ yẹn ti ń go through irú nǹkan báyìí Látìgbà tó ti wà ní kékeré di up till now, ọmọ yẹn sọ. You allow, bye darling, you allow your children or your child to have that kind of memory, ẹ̀ ń ba brain wọn jẹ́. A lot wà nínú mi. Ìjọ tí n bá máa open canker worm yẹn, a lot of people will be amazed. You allow your child to say this to you and you remain in that marriage, you are a failure. Ọmọ ẹ ti nírú àwọn nǹkan báyẹn, ó ti ń register sínú orí ẹ̀. Ó dẹ̀ ń sọ pé since tó ń jẹ́ ọmọdé till now, the mother has been going through that with you. Kí ni màmá òun ṣe fún ẹ? Look at eléyìí. And the only weapon he has tó ń lò against obìnrin yẹn, òun ni pé òun ló ń look after àwọn ọmọ, òun ló ń look after àwọn ọmọ. You think mo léèyàn kan around mi náà, òun náà máa pé, ó máa gbé fóònù, á máa pe àwọn ọmọ. You think, ẹ rò pé easy láti look after àwọn ọmọ? Kò sọ́kùnrin tí ò tọ́ tó fìyà jẹ obìnrin, ó máa jìyà alẹ́ ṣáà ni. Kò sí bó ṣe fẹ́ ṣe tó ò ní jìyà alẹ́. Bó bá wù ẹ́, kó rán àwọn ọmọ lọ sí Amẹ́ríkà, kó rán àwọn ọmọ lọ sí inú moon, ó máa jìyà alẹ́. Obìnrin yẹn máa work ìyà alẹ́ fún ẹ lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ẹ máa gbọ́ o. I just want you and her to settle the matter. I am sorry for not picking your call. Ọmọ yẹn ṣì ń respect bàbá ẹ̀. I just want my family to be happy family. I am not supporting anyone here. I just want to be proud that I have a happy home. You don't have a happy home. O mú ọmọ ẹgbọ́n nǹkan, ẹgbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ yẹn, ẹgbọ́n èsì tí bàbá wèrè fún. Lecturer ní LAUTECH University. Ẹ wò ó, kí ni eléyìí fẹ́ kọ́ àwọn ọmọ? Ẹ máa gbé, ó máa di suit orí burúkú àti tie mọ́rùn ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ẹ̀. Kí ni nǹkan tó fẹ́ impact sínú àwọn ọmọ? Product wo lè fẹ́ produce sí society other than wife beater, other than àwọn tó máa terrorize obìnrin? Product wo ló fẹ́ produce sí society? Ẹ wo bí ọmọ ṣe bá sọ̀rọ̀. Ẹ thank you, Sister Jokotade. Ẹ wo bí ọmọ ṣe bá sọ̀rọ̀, ẹ wo nǹkan tó jáde lẹ́nu ẹ̀ sí ọmọ. And you call eléyìí apẹ̀rẹ̀ ní bàbá, apẹ̀rẹ̀ lọ́kọ. This is the kind of marriage you want me, Yinka, to support, when your child already tó ti ní nǹkan sínú at the back of her mind wípé the girl, ó ní àwọn ti wà látìgbà táwọn ti kékeré. Ẹ ti bà ọpọlọ àwọn ọmọ yẹn jẹ́, ẹ ti fi nǹkan tí ò dá sínú ọpọlọ ọmọ yẹn, memory tí ó wà nínú orí ọmọ yẹn. Tí bá ṣépè fún ọkùnrin, ah, eléyà wọ́ọ̀sì ju stroke lọ. Ẹ bá mi kí, nọ́mbà ẹ wà lórí péjì mi. Ẹ jẹ́ kó mọ̀ pé message tó transpire láàrin àwọn àtọmọ ẹ jẹ́ kó mọ̀ pa ti kà síta. Ẹ jẹ́ kó mọ̀ pé ilé ìdájọ́ ìsọfún pé ẹranko ni. Yes, you don't need, I don't need to call him, I don't need to speak to him again. Eléyìí ti sọ̀rọ̀. Message tí mo kà síta yìí, ó ti speak volume. Message tí mo kà síta tí ò ń ṣe láàrin òun àti ìyàwó, tó jẹ́ pé láàrin òun àti ọmọ ni, tí mo dẹ̀ ẹgbẹ́ ọlọ́gbọ́n èèyàn mọ̀ pé bí ọmọ yẹn ṣe sọ̀rọ̀ kò bad. This man is a controlling freak and arrogant. Ó wà very arrogant, ó wà very full of himself, ó wà very proud, kò dẹ̀ ready láti repent. Eléyìí máa lu ìyàwó ẹ̀ pa. Ìyàwó ẹ̀ ní NCE, kò jẹ́ kó ṣiṣẹ́. Wọ́n ló fẹ́ ṣiṣẹ́ ní local government, ó ní wọ́n máa ń dó wọn ni, wọn ò gbúdọ̀ ṣiṣẹ́ ń bẹ̀. Ó accuse her for the past 15 years, ó ò do, ò súnmọ́, ó ò dẹ̀ jẹ́ kó lọ. Ìgbò ló Ọlọ́run ò ní jẹ́ kémi pè padà. Ẹ jọ, mo call yín pé ẹ bá mi pé ó wà lórí page, kẹ bá mi kí i pé ó ṣe o, kẹ ní à ń padà bọ̀. Àwọn kẹ́dẹ̀ bá mi sọ fún àwọn ará LAUTECH pé nìkan nínú àwọn lecturer àwọn wife beater ni o, pé à ń wò ó bóyá nǹkan àmọ́ product tó fẹ́ produce. Picture ẹ wà lórí page, ẹ bá mi kí, nọ́mbà ẹ̀ náà wà ń bẹ̀, ẹ bá mi kí. Ẹ ṣé o, ó dàbọ̀.